Ìfihàn orí 18. Lẹ́yìn nǹkan wọ̀nyí, mo sì rí áńgẹ́lì mìíràn, ó ń ti ọ̀run sọ̀kalẹ̀ wá tí òun ti agbára ńlá, ilẹ̀ ayé sì ti ipa ògo rẹ̀ mọ́lẹ̀. Ó sì kígbe lí ohùn rara wí pé, Bábílónì ńlá ṣubú, ó ṣubú, ó sì di ibùjókòó àwọn ẹ̀mí èṣù àti ihò ẹ̀mí àìmọ́ gbogbo, àti ilé ẹyẹ àìmọ́ gbogbo, àti ti ẹyẹ ìríra. Nítorí nípa ọtí wáìnì ìrunú àgbèrè rẹ̀ ni gbogbo àwọn orílẹ̀-èdè ṣubú, àwọn ọba ayé sì ti bá a ṣe àgbèrè, àti àwọn oníṣòwò ayé sì di ọlọ́rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ wọ̀bìà rẹ̀. Mo sì gbọ́ ohùn mìíràn láti ọ̀run wá ń wí pé, Ẹ ti inú rẹ̀ jáde, ẹ̀yin ènìyàn mi, kí ẹ má ba à ṣe alábàápín nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kí ẹ má ba à sì ṣe gbà nínú ìyọnu rẹ̀. Nítorí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ ga àní dé ọ̀run, Ọlọ́run sì ti rántí àìṣedéédéé rẹ̀. San án fún un, àní bí òun ti san án fúnni, kí o sì ṣe é ní ìlọ́po méjì fún un gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Nínú ago náà tí ó ti kún, òun ni kí ẹ sì kún fún un ní méjì. Níwọ̀n bí ó ti yin ara rẹ̀ lógo tí ó sì hùwà wọ̀bìà, níwọ̀n bẹ́ẹ̀ ni kí ẹ dá a lóró kí ẹ sì fún un ní ìbànújẹ́. Nítorí tí ó wí lí ọkàn rẹ̀ pé, Mo jókòó bí ọbabìnrin, èmi kì í ṣe opó, èmi kì yóò sì rí ìbìnújẹ́ láé. Nítorí náà, ní ijọ́ kan ni ìyọnu rẹ̀ yóò dé, ikú àti ìbìnújẹ́ àti ìyàn, a ó sì fi iná sun ún pátápátá, nítorí pé alágbára ni Olúwa Ọlọ́run tí ń ṣe ìdájọ́ rẹ̀. Àti àwọn ọba ayé tí ó ti ń bá a ṣe àgbèrè, tí wọ́n sì ń bá a hu ìwà wọ̀bìà, yóò sì pohùnréré ẹkún lé e lórí nígbà tí wọ́n bá wo èéfín ìjóná rẹ̀. Wọn ó dúró lí òkèèrè réré nítorí ìbẹ̀rù ìṣẹ́ oró rẹ̀. Wọn ó máa wí pé, Ègbé, ègbé ni fún ìlú ńlá náà, Bábílónì, ìlú alágbára nì, nítorí ní wákàtí kan ni ìdájọ́ rẹ̀ dé. Àwọn oníṣòwò ayé sì sọkún, wọ́n sì ń ṣọ̀fọ̀ lórí rẹ̀, nítorí pé ẹnikẹ́ni kò ra ọjà wọn mọ́, ọjà wúrà àti ti fàdákà àti ti òkúta iyebíye àti pẹ́ẹ́lì àti ti aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ àti ti elése àlùkò àti ti ṣẹ́dà àti ti òdòdó àti ti gbogbo igi olóòórùn dídùn àti ti olúkúlùkù ohun èlò ti eyín erin àti ti olúkúlùkù ohun èlò tí a fi igi iyebíye ṣe àti ti idẹ àti ti irin àti ti òkúta mábìlì àti ti kínámónì àti ti onírúurú ohun olóòórùn dídùn àti ti ohun ìkunra àti ti tùràrí àti ti ọtí wáìnì àti ti òróró àti ti ìyẹ̀fun dáradára àti ti àlìkámà àti ti ẹran ńlá àti ti àgùntàn àti ti ẹṣin àti ti kẹ̀kẹ́ àti ti ẹrú àti ti ọkàn ènìyàn, àti àwọn èso tí ọkàn rẹ ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí lọ kúrò lọ́dọ̀ rẹ, àti ohun gbogbo tí ó dùn tí ó sì dára ṣègbé mọ́ ọ lójú, a kì yóò sì tún rí wọn mọ́ láé. Àwọn oníṣòwò nǹkan wọ̀nyí tí a ti ipa rẹ̀ sọ di ọlọ́rọ̀ yóò dúró lí òkèèrè réré nítorí ìbẹ̀rù ìṣẹ́ oró rẹ̀, wọn ó máa sọkún, wọn ó sì máa ṣọ̀fọ̀ wí pé, Ègbé, ègbé ni fún ìlú ńlá nì, tí a wọ̀ lí aṣọ ọ̀gbọ̀ wíwẹ́ Àti ti ẹlẹ́sẹ̀ àlùkò, àti ti òdòdó, àti tí a sì fi wúrà ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú òkúta iyebíye àti pẹ́ẹ́lì, nítorí pé ní wákàtí kan ni ọrọ̀ tí ó pọ̀ tó bẹ́ẹ̀ di asán. Àti olúkúlùkù olórí ọkọ̀ àti olúkúlùkù ẹni tí ń rìn ojú omi lọ sí ibikíbi, àti àwọn tí ń ṣiṣẹ́ nínú ọkọ̀, àti àwọn tí ń ṣòwò ojú òkun dúró lí òkèèrè réré, wọ́n sì kígbe nígbà tí wọ́n rí èéfín jíjóná rẹ̀, wí pé, Ìlú wo li ó dàbí ìlú ńlá yìí? Wọ́n sì ku ekuru sí orí wọn, wọ́n kígbe, wọ́n ń sọkún, wọ́n sì ń ṣọ̀fọ̀ wí pé, Ègbé, ègbé ni fún ìlú ńlá náà, nínú èyí tí a sọ gbogbo àwọn tí ó ní ọkọ̀ lí òkun di ọlọ́rọ̀ nípa ohun iyebíye rẹ̀, nítorí pé ní wákàtí kan a sọ ọ́ di ahoro. Yọ̀ lórí rẹ̀, ìwọ ọ̀run, àti ẹ̀yin àpọ́stélì mímọ́ àti wòlíì, nítorí Ọlọ́run ti gbẹ̀san yín lára rẹ̀. Áńgẹ́lì alágbára kan sì gbé òkúta kan sókè, ó dàbí ọlọ ńlá, ó sì jù ú sínú òkun wí pé, Báyìí li a ó fi agbára ńlá bi Bábílónì ìlú ńlá nì wó, a kì yóò sì rí i mọ́ láé. Àti ohùn àwọn aludùùrù, àti ti àwọn olórin, àti ti àwọn afúnfèrè, àti ti àwọn afùnpè ni a kì yóò sì gbọ́ nínú rẹ̀ mọ́ rárá, àti olúkúlùkù oníṣọ̀nà ohunkóhun ni a kì yóò sì rí nínú rẹ̀ mọ́ láé, àti ìró ọlọ li a kì yóò sì gbọ́ mọ́ nínú rẹ̀ láé, àti ìmọ́lẹ̀ fìtílà ni kì yóò sì tàn nínú rẹ̀ mọ́ láé, a kì yóò sì gbọ́ ohùn ọkọ ìyàwó àti ti ìyàwó nínú rẹ̀ mọ́ láé, nítorí pé àwọn oníṣòwò rẹ̀ li àwọn ẹni ńlá ayé, nítorí pé nípa oṣó rẹ̀ li a fi tàn orílẹ̀-èdè gbogbo jẹ, àti nínú rẹ̀ li a gbé rí ẹ̀jẹ̀ àwọn wòlíì àti ti àwọn ènìyàn mímọ́, àti ti gbogbo àwọn tí a pa lórí ilẹ̀ ayé.